Bó ṣe wá wà nínú ètò àti ìlànà àti bó ṣe wà nínú àlàkalẹ̀ bí wọ́n ṣe yan ọba nílẹ̀ Ìbàdàn, òní wípé lẹ́yìn ìpàdé léyìí tó wáyé yẹn tí àwọn ìgbìmọ̀ afọbajẹ tí wọ́n ti buwọ́lu ìwé orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn tí í ṣe Balógun ilẹ̀ Ìbàdàn wípé ó ní ipò orí ìtẹ́ Olúbàdàn kan ló tọ́ sí, tí ogun wọn ti fara mọ́, tí wọ́n ti buwọ́lùwé ìwé yẹn tí wọ́n buwọ́lù yẹn, ó ní wọ́n wàá mú ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ léyìí tí yóò gba iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ministry of Chieftaincy Affairs and Local Government. Ministry ẹni wàá gbéwèé yẹn, fáìlì yẹn lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe ẹnjìníà Olúwaṣèyí Mákindé láti buwọ́ lù ú. Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, wọn ní gómìnà lágbára o, ó láṣẹ o láti ṣe ohun tí ó bá rí i pé ó yẹ lórí ọ̀rọ̀ orúkọ tí wọ́n bá fi ránṣẹ́ sí i. Tí gómìnà bá ṣàgbéyẹ̀wò, tó náà bá ṣèwádìí tiẹ̀, tó náà fi mú fílẹ̀, tó ṣètọpinpin tiẹ̀ lórí awuyewuye tó ti ń súyọ lórí rẹ̀ láti bẹ̀rẹ̀, òyìn tó bá rí i pé ó bójúmu, tó yẹ, tó tọ́, tó wà nílànà àti ètò, òun ni gómìnà ó ṣe. Wọ́n ní gómìnà ó ṣe. Ṣùgbọ́n tá à ń retí báyìí ni pé káwọn ìgbìmọ̀ afọbajẹ yẹn léyìí tí olóyè àgbà Rasidi Adéwọ̀lú Ládọjà tó léwájú rẹ̀, tá à ń retí báyìí ni pé kán fi ìwé orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí ipò Olúbàdàn kàn tó tọ́ sí kí wọ́n fi ránṣẹ́ sí gómìnà láti buwọ́ lù ú. N tá à ń retí nìyẹn. Ẹ jẹ́ ká máa wo ohun tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa wo ohun tó tún máa wáyé, tó tún máa súyọ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ afọbajẹ lè tí wọ́n pè yìí, tí wọ́n sì ti bu ọwọ́ lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí ipò Olúbàdàn kàn tó tún tọ́ sí. Ìyẹn báyẹn.
Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àní róńgbé sọnù bí òsì bí ọmọ. Ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe wa ṣe o. Àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣe àṣejẹ láṣẹ Èdùmàrè. Ọwọ́ wa báyìí náà ni a fi gbẹ̀tọ́ wa lágbára Ọlọ́run. Kí ni àmúwá lórí ètò fún tòní? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé ojoojúmọ́ òun náà ni a máa ń wá lórí ìkànnì yìí lórí ètò tá a pè ní Òye Ọ̀rọ̀. Òye Ọ̀rọ̀ ni a pè ètò wa. Kí wá ni àmúwá lórí ètò fún tòní? Ohun tá a mú wá òun náà ni ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà yìí. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ wa tẹ́lẹ̀ lórí ìkànnì yìí, tẹ́ ẹ ti subscribe tẹ́lẹ̀, tẹ́ ẹ dẹ̀ ti tan notification bell, ìyẹn aago rán mi létí, tẹ́ ẹ dẹ̀ ń tẹ̀lé wa lórí àwọn ètò wa tí à ń mú wá fún yín. A sọ fún yín ní ọjọ́ Thursday, ọjọ́ 11 oṣù kẹrin ọdún tá a wà yìí lórí ètò tá a ṣe wípé ẹni tí í ṣe Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, Àgbàoyè Rasidi Adéwọ̀lú Ládọjà, tó jẹ́ olórí àwọn afọbajẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, Wípé wọ́n ó pe ìpàdé àwọn ìgbìmọ̀ afọbajẹ lọ́jọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà yìí láti kéde orúkọ Balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, ẹni tí ipò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ó kàn. Kí wá ló wá ṣẹlẹ̀ ní òní ọjọ́ Friday, ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà yìí, níbi ìpàdé tí Àgbáòye Rasidi Adéwọ̀lú Ládọjà tó pè, ìpàdé ìgbìmọ̀ àwọn afọbajẹ. Ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó wà ní ọjà Aba, òní ìpàdé yẹn ti wáyé. Òní ìpàdé yẹn ti wáyé. Èmi wo fídíò yẹn, a sì padà mú fídíò yẹn wá fún yín lórí ìkànnì yìí tẹ́yin náà ó rí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàlàyé ọ̀rọ̀ eléyìí tí àmúwáná ká tó mú fídíò yẹn wá fún yín níbi tí wọ́n ti kéde orúkọ Balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sí orí ipò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, orí ìtẹ́. Gẹ́gẹ́ bí fídíò yẹn ṣe fi hàn wá, lótìtọ́ àti lódodo, ẹni tí í ṣe ọmọ Balógun ilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ wọn ò ní ó mú wọn dání, ló mú wọn wọlé, ni wọ́n ló mú, ló fẹ́ gbẹ́, ló fi ọwọ́ mú wọn wọlé síbi tí ìpàdé yẹn ti wáyé, sí gbọ̀ngàn yàrá tí ìpàdé yẹn ti wáyé, tó túmọ̀ sí pé bàbá ò free láti bàbá ò lè dá rìn tàbí ṣe kánmọ́kánmọ́ lótìtọ́ àti lódodo. Kódà ìgbà tí bàbá fẹ́ máa sáìn, tó fẹ́ máa sáìn ìwé orúkọ tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà, wọ́n ń fi báírò lé bàbá lọ́wọ́ ni, tàbá ní parọ́ fúnra wa, wọ́n ń fi báírò lé bàbá lọ́wọ́ ni, tó túmọ̀ sí pé ara bàbá rí bákan lótìtọ́, ṣùgbọ́n ohun tí ó fà yẹn ni ogbó àgbàlódé. 89 years kọ́ ni, kì í ṣe kékeré, close to 90 years, kì í ṣe kékeré, kì í ṣọdún kékeré. So ogbó lè fà yẹn. Ṣùgbọ́n ṣé bàbá Ọba Tajudeen Ajíbọ́lá tí wọ́n ní ká fún bàbá ní sùúrù, ìyẹn Ọba Owólabí Ọlákùlẹ́hìn, ká fún wọn ní sùúrù kí bàbá ó fi lálàáfíà sí i, kí ara bàbá kó fi gbé sí i ká tó bẹ̀rẹ̀ ètò láti yàn wọ́n gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Sáwọn náà ò rí sọ ni, sáwọn náà ò rí wí, àbí nǹkan míì wà ń bẹ̀ ni? Ká mọ́ fọ̀rọ̀ gùn. Gbà tí wọ́n retí Ọ̀tún Balógun Ọba Tajudeen Ajíbọ́lá títí tí wọn ò rí bí Ọ̀tún Balógun kó wọlé síbi gbọ̀ngàn tí ìpàdé yẹn ti wáyé, òun ni wọ́n bẹ̀rẹ̀ ètò tí ẹni tí í ṣe Òsì Balógun ilẹ̀ Ìbàdàn tó sì náwó gẹ́gẹ́ bí ìlànà àtètò, tó sì kéde wípé Balógun ilẹ̀ Ìbàdàn Ọba Owólabí Ọlákùlẹ́hìn nípò Olúbàdàn kàn, tí gbogbo àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba, ìgbìmọ̀ afọbajẹ yòókù tí wọ́n sì faramọ́, tí wọ́n sì gbà bẹ́ẹ̀, tí wọ́n sì fọwọ́ síwèé. Wọ́n fọwọ́ sí gbogbo àwọn afọbajẹ yòókù ni wọ́n fọwọ́ síwèé orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn Balógun ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ẹni tí ipò Olúbàdàn tọ́ sí. Lára àwọn tó wà ní inú ìpàdé yẹn, òun la ti rí Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Òsì Balógun Ọba Adébímpé, Òsì Olúbàdàn Ẹdí Oyèwọlé wọ́n wà ńbẹ̀. Àṣìpa Olúbàdàn àwọn náà wà ńbẹ̀. Àṣìpa Balógun àwọn náà wà ńbẹ̀. Ẹ̀kẹrin Balógun wọ́n wà ńbẹ̀. Ẹ̀kẹrin Olúbàdàn àwọn náà wà ńbẹ̀ àtàwọn yòókù. Ṣùgbọ́n ẹni tí kò sí nínú ìpàdé yẹn nínú àwọn ìgbìmọ̀ afọbajẹ yòókù, nínú àwọn ìgbìmọ̀ afọbajẹ, ẹni tí ò sí nínú ìpàdé yẹn ni ẹni tí í ṣe Ọ̀tún Balógun tilẹ̀ Ìbàdàn, ìyẹn Ọba Tajudeen Ajíbọ́lá. Bó ṣe wá wà nínú ètò àti ìlànà àti bó ṣe wà nínú àlàkalẹ̀ bí wọ́n ṣe yan ọba nílẹ̀ Ìbàdàn, ò ní wípé lẹ́yìn ìpàdé léyìí tó wáyé yẹn tí àwọn ìgbìmọ̀ afọbajẹ tí wọ́n ti buwọ́lu ìwé orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn tí í ṣe Balógun ilẹ̀ Ìbàdàn wípé ó ní ipò orí ìtẹ́ Olúbàdàn kàn ló tọ́ sí, tí ogun wọn ti fara mọ́, tí wọ́n ti buwọ́lùwé ìwé yẹn tí wọ́n buwọ́lù yẹn, ó ní wọ́n wàá mú ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, léyìí tí yóò gba ọ̀dọ̀ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ministry of Chieftaincy Affairs and Local Government. Ministry ẹni wàá gbéwèé yẹn, fáìlì yẹn lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe ẹnjìníà Olúwaṣèyí Mákindé láti buwọ́ lù ú. Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, wọn ní gómìnà lágbára o, ó láṣẹ o láti ṣe ohun tí ó bá rí i pé ó yẹ lórí ọ̀rọ̀ orúkọ tí wọ́n bá fi ránṣẹ́ sí i. Tí gómìnà bá ṣàgbéyẹ̀wò, tó náà bá ṣèwádìí tiẹ̀, tó náà fi mú fílẹ̀, tó ṣètọpinpin tiẹ̀ lórí awuyewuye tó ti ń súyọ láti bẹ̀rẹ̀, òyì tó bá rí i pé ó bójúmu, tó yẹ, tó tọ́, tó wà nílànà àti ètò, òun ni gómìnà ó ṣe. Wọ́n ní gómìnà ó ṣe. Ṣùgbọ́n tá à ń retí báyìí ni pé káwọn ìgbìmọ̀ afọbajẹ yẹn léyìí tí olóyè àgbà Rasidi Adéwọ̀lú Ládọjà tó léwájú rẹ̀, tá à ń retí báyìí ni pé kán fi ìwé orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí ipò Olúbàdàn kàn tó tọ́ sí kí wọ́n fi ránṣẹ́ sí gómìnà láti buwọ́ lù ú. N tá à ń retí nìyẹn. Ẹ jẹ́ ká máa wo ohun tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa wo ohun tó tún máa wáyé, tó tún máa súyọ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ afọbajẹ lẹ́yìn tí wọ́n pè yìí, tí wọ́n sì ti bu ọwọ́ lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí ipò Olúbàdàn kàn tó tún tọ́ sí.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà yá áńgù lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá kábàáyé gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.
Ẹ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí eléyìí tí a mú wá yìí nípa bí wọ́n ti kéde orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí yóò sì máa jẹ́ bí Olúbàdàn kẹtàléníogójì lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá ti fàṣẹ sí i, tí wọ́n bá ti buwọ́ lù ú, àti Bó ṣe jẹ́ pé Ọ̀tún Balógun, ìyẹn ẹni tí ipò rẹ̀ tún tẹ̀lé Balógun tí wọ́n kéde yìí, Ọ̀tún Balógun, bí ó ṣe wá sí, bí ó ṣe sí nínú ìpàdé ìgbìmọ̀ afọbajẹ yẹn ibi tí wọ́n ti kéde orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Kí lẹ rí sí i? Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí tó wà nílẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì jọ gbé yẹ̀wò. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin tí ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn àwòrán tó dàbí aago nísàlẹ̀ fídíò yìí. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, kẹ́ ẹ wá tẹ notification all, ìyẹn ni pé mọ láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá ní gbogbo ìgbà tá a bá ti wá sórí ìkànnì yìí, tá a bá ti mú ètò tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ dẹ̀ má gbàgbé láti bá ní share fídíò yìí, prógrámù yìí, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé.